Tèmítáyọ̀ Oyèládùn Àbọ̀rọ̀ lórúkọ mi. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn wa ní Lágelú FM. Ẹ̀dọ̀kí ìròyìn láti ọjọ́ Ajé di ọjọ́ Friday, aago 8 aago 9 láàárọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ní òpin ọ̀sẹ̀, ìyẹn ní ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú Sunday, ní aago 7 sí aago 8. Lọ́sàn-án lọ́sàn-án ọjọ́ Ajé sọ́jọ́ Ẹtì, ìyẹn gúdúgbẹ̀ ìròyìn, aago 1 sí 2. Ìyẹn ò sí lópin ọ̀sẹ̀. Yàtọ̀ fún yẹn, àwọn ètò tí mo máa ń ṣe ní ìkànnì Lágelú FM lọ́jọ́ Ajé, Jẹ́ Ká Jọ Sọ. Eléyìí jẹ́ ètò òṣèlú, eléyìí tí a máa ń ṣe àgbéyẹ̀wò tó ń lọ láwùjọ wa, eléyìí tá a sì rò pé ó yẹ kí àyípadà kó dé bá. Bákan náà ní ọjọ́rú, a máa ń ṣe ètò kan tá a pè ní Relevant Extra. Ìyẹn jẹ́ láago 4 sí aago 5:30. Ó jẹ́ ètò tó ní í ṣe pẹ̀lú ìdánilárayá, ká gbọ́ orin lóríṣiríṣi, ká sọ̀rọ̀ nípa àwọn gbajúgbajà òṣèré, àwọn òǹkọrin tí gbogbo ayé ti mọ̀, ká sì bá wa sọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọlúàbí. Ètò pẹ̀kun ẹ̀ òun ní ọjọ́ Àìkú Sunday. A pè ètò yẹn ní Oríkì Ilẹ̀ Wa. À ń ṣe ètò náà láti rán wa létí àwọn àṣà ilẹ̀ wa, nínú èyí tí a máa ń kí àwọn oríkì lọ́lọ́kan òjọ̀kan. Yálà oríkì ìdílé, oríkì àwọn ẹranko, oríkì orúkọ tàbí oríkì ìlú. Èmi ò ní ààyò oúnjẹ kankan, ṣùgbọ́n mo fẹ́ràn ọbẹ̀ kan, ẹ̀fọ́ òun nìkan. Lẹ́yìn yẹn, kò sí oúnjẹ tí tẹnu ò lè bá lọ. Mo fẹ́ràn orin púpọ̀, ṣùgbọ́n àwọn orin tó ti pẹ́, tó jẹ́ àwọn orin àwọn àgbàlagbà yẹn, mo fẹ́ràn rẹ̀ bí àpàlà, àwọn orin fújì, àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń pè tó mú ọpọlọ lọ́wọ́ ni o. Bákan náà àwọn olórin ìgbàlódé tí wọ́n bá ń kọ tó ní làákàyè, gbogbo ẹ̀ mo fẹ́ràn. Nígbà tí mo ṣì wà kékeré tí mo máa ń gbọ́, àwọn tí mo máa ń gbọ́ tí mo sì fẹ́ràn, òun ni oníròyìn kan tá à ń porúkọ ẹ̀ ní Ṣọlá Ògúnṣọlá àti Mr. Mido Mido, Lérè Ṣítù. Àwọn ẹni mo ń fojú sọ́nà fún wípé mo fẹ́ràn láti máa gbọ́ wọn, mo dẹ̀ gbádùn ìsọwọ́ka ìròyìn wọn. Eré bọ́ọ̀lù ni, mo fẹ́ràn kí èèyàn máa tayò ọlọ́pọ́n. Bí ká gbéṣẹ́ kí n máa túmọ̀ èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá tàbí ká kọ́yàn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní ìkànnì Lágelú FM tí a máa ń gbádùn mi lórí àwọn ètò wa gbogbo. Ẹ ṣé o, àní yára wa. Ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ ni wípé ìwà ọmọlúwàbí ṣe pàtàkì, ká sì má jẹ́ àjìní lẹ́sẹ̀, nítorí pé ẹni tó bá gbẹ́ kòtò fọ́tá ẹ̀, ó ṣeé ṣe kó náà jìn síbẹ̀, tí ò bá sì jìn síbẹ̀, ó dàbí ẹni tó jẹ́ wípé ó ṣe gálà lọ, àbọ̀ rẹ̀ ń bọ̀, yóò bá eṣinṣin lábọ̀. Ní tá a bá ṣe la gbà.